Kí fọ́nrán yìí kó dé ọ̀dọ̀ Pásítọ̀ Jerry Eze kí wọ́n lè gbọ́ ohun tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Ezekiel fi ránṣẹ́, ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Pásítọ̀ Jerry Eze. Nínú fọ́nrán yìí ni Prophet Ezekiel ti sọ pé kò sẹ́ni tó lè díbọ́n fọlọ́run o. Ẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ò sì fẹ́ fake prophet, tí wọ́n sì ń fi ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sí Pásítọ̀ Jerry Eze. Ọ̀pọ̀ èèyàn náà ni wọ́n ń tẹ̀lé Jerry Eze lórí social media nítorí bí wọ́n ṣe gbàgbọ́ pé Ọlọ́run ń lo pásítọ̀ náà fún àwọn iṣẹ́ ribiribi, débi pé àwọn kan rí Pásítọ̀ Jerry Eze gẹ́gẹ́ bí ẹni tó gbajúgbajà jùlọ láàrin àwọn pásítọ̀ tó ń lo YouTube fún ìpolongo iṣẹ́ Olúwa. Wòlíì Ọ̀dẹ́dọ̀yìn ti máa ń sọ̀rọ̀ ìran ìkìlọ̀ fún àwọn wòlíì àti pásítọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ní báyìí ọ̀dọ̀ Jerry Eze ni ọ̀rọ̀ ìran lọ sí. Tí Pásítọ̀ Jerry Eze kò bá gbọ́ Yorùbá, ẹ̀yin èèyàn, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa translate ẹ̀ fún wọn kí wọ́n lè mọ bó ṣe ń lọ látọ̀dọ̀ wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn. Kí ni wòlíì Ọ̀dẹ́dọ̀yìn sọ nípa bọ́lọ́hun ò ṣe fẹ́ wòlíì èké, Ọlọ́run ò fẹ́ fake prophet, nígbà tí wọ́n sọ̀rọ̀ Pásítọ̀ Jerry Eze? Ẹ wo àwọn ọ̀rọ̀ yìí lágbára o, ó lágbára gan. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìwé láti jẹ́.
My message goes to Jerry Eze.
Iṣẹ́ mi lọ sọ́dọ̀ Jerry Eze.
I am the light of the world.
Èmi ni ìmọ́lẹ̀ ayé ní Olúwa wí.
Who can deceive me?
Ta ni ó lè tàn mí?
I cannot be deceived.
Èmi ò ṣe é tàn.
No one can pretend to me.
Kò sí ẹni tí ó lè dìbọn fún mi.
I cannot find you before me.
Mi ì lè rí ọ ní iwájú mi ní Olúwa wí.
You have gone astray.
O ti ṣìnà.
Who is that person that sold his soul for darkness
Ta ni ẹni náà tí ó ta ọkàn rẹ̀ fún òkùnkùn
and expecting a reward from me?
tí ó sì ń retí èrè lọ́dọ̀ mi?
Shiribo kubasinda yamakaliwa ino. Wasinda yamakalibo. Watabolika sindaboliku. Who that person
Ta ni ẹni náà
that is waiting for the respect of human being
tí ń retí ọ̀wọ̀ láti ọ̀dọ̀ ènìyàn
and expecting me, Kaibo, to give him the self power? Sinda yamakalibo.
tí ó sì ń retí agbára tí ó tó látọ̀dọ̀ mi?
Shiribo kubasinda yamakalibo. You are with them, Kailibo.
Ò ń ṣiṣẹ́ pẹ̀lú èṣù.
Watinda yamakalibo. You are that the honor to me. Shiribo kubasinda.
Ó wá ń sí owó láàrẹ̀ pọ̀ mọ́ mi.
And the devil, Kailibo, is taking recognition in spiritual realm. Sinda.
Bẹ́ẹ̀ ni èṣù ń gba ìmọ̀
Wasinda yamakalibo. Ino.
inú ẹ̀mí.
I come, Kailibo. Shiribo kubasinda. Watabolika. To call you to repentance. Shiribo kubasinda.
Ó wá láti pè ọ́ sí ìrònúpìwàdà.
You may pretend to those who are not in me.
O lè máa díbọ́n fún àwọn tí ò sí nínú mi.
You cannot pretend to me.
O lè díbọ́n fún mi.
Where are you? Shiribo kubasinda. Kailibo sindaboliku. Take away what I give to my people.
Ilé tó ń gba ohun tí mo fún àwọn ènìyàn.
Wasinda Kailibo. I will pass through your abode. Say the Lord.
Mo ò la ilé rẹ kọjá ní Olúwa wí.
Shiribo kubasinda makailibo ino. Wasinda makailibo. Shiribo kubasinda. I will take what belongs to me.
Mo ò gba ohun tó jẹ́ tèmi.
Watabolika. I saw many of my people who are falling to your trap, thinking they are worshiping me.
Mo rí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ṣubú sínú pápẹ́ rẹ tí wọ́n rò pé wọ́n ń sìn
Shiribo kubasinda makailibo. And devil is taking advantage of them.
Bẹ́ẹ̀ ni èṣù ń gbògo lórí ayé o.
Watabolika. I am the light for those who remain in me.
Èmi ni ìmọ́lẹ̀ fún àwọn tí ó wà nínú.
Kailibo. What in the Yamakailibo? I go to my face.
Ẹ gbọ́ ohùn mi.
I will neutralize that power.
Mo ò bá agbára náà jẹ́.
Because it's not from me. Shiribo kubasinda.
Pé kò tí ọ̀dọ̀ mi wá.
Wasinda Makailibo. Watabolika. Yes, of course. I called you from the little beginning.
Lóòótọ́ ni mo pè ọ́ láti kékeré wá.
But Shiribo kubasinda.
Ṣùgbọ́n
What I give you is not contented by you.
Ohun tí mo fún ọ kò tẹ́ ọ lọ́rùn.
You look for what I did not give you.
Ó wá ohun tí mo kò fi fún ọ.
You trade what I gave you for free to take what is not going to take you to the
Ìran ìkìlọ̀ sí Pásítọ̀ Jerry Eze.
my kingdom.
Ó gba, ó fi ohun tí mo fún ọ lọ́fẹ̀ẹ́.
Watayama sindayama kailibo.
Ó gba ohun tí ó fún ọ lọ sí ìlú dípò rẹ̀.
I will walk through your blood and I will prove myself.
Mo ṣiṣẹ́ nínú ilé rẹ̀. Mo sì fi ara mi hàn.
Wasina makailibo. I will divert the secret.
Mo tú àṣírí.
Kailibo. Sinda yama kailibo ilibo. Wasende yama kailibo. I go to my voice.
Gbọ́ ohùn mi.
I will tell you that prophetic ministration you say you are doing
Iṣẹ́ wòlíì tó ló ń ṣe
is not from me. Kailibo.
tọ̀dọ̀ mi wá.
Whatever many have been put in bondage.
Ọ̀pọ̀ ni a ti fi sínú ìdè.
Many have been destroyed.
Ọ̀pọ̀ náà ni wọ́n ti bà ayé rẹ̀.
Kailibo. Many were given one to collect hundred.
Ọ̀pọ̀ ni a fún ní ọ̀kan la fi gbọgọ́rùn lọ́wọ́ rẹ̀.
Kailibo. Because they don't have my spirit in them.
Nítorí pé wọn kò ní ẹ̀mí nínú wọn.
Watayama sindayama kailibo. Wasindayama kailibo. Walikama wasindayama kailibo. I will take out what is mine.
Wọn ò mú àwọn tèmi jáde.
I go to my voice.
Ẹ̀gbọ́n mi.
Wasindayama kailibo. I'm still God. Who show mercy?
Èmi ni Ọlọ́run tí ń sì ń ṣàánú.
If you come to me, whatever I will save you.
Bó bá wá sí ọ̀dọ̀ mi, mo gbà ọ́.
If you pretend,
Bó bá díbọ́n,
Kailibo, whatever and cover your sin, I will forget you.
tó sì bọ́ ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀,
I will hand over you to the tormentor. Say no, no.
Wọn ò fà ọ́ lé ajẹni níyà lọ́wọ́.
Watayama sindayama kailibo. I call my disciple
Mo pe àwọn ọmọ ẹ̀yìn láti jèrè ọkàn fún mi.
to win soul for me. Shiribo kuba sindayama kailibo. There were all sides.
Àwọn ìkookò ń bẹ níta.
There are many who disguise as my disciple.
Àwọn ènìyàn wà tí wọ́n pinnu bí ẹni pé tèmi.
Refer be the God. Watayama kailibo.
Tí kò sì rí bẹ́ẹ̀.
Wasindayama kailibo. Walikama wasindayama kailibo. Watabalika. Kailibo. Shiribo kuba sindayama kailibo. You cannot receive from the devil and attach the glory to me.
O ò lè gbà lọ́wọ́ èṣù kó o sì fi ògo rẹ̀ fún mi.
Shiribo kuba sindayama kailibo. I'm warning.
Mo kìlọ̀.
I am immaculate. Sindayama kailibo. No one can save me.
Èmi ni ẹni tí kò ṣeé wò lójú, kò sẹ́ni tó lè
Watayama sindayama kailibo. I've sent many to you.
Mo ti rán ọ̀pọ̀ sí ọ.
Shiribo kubasinda. But you refuse to change.
Ṣùgbọ́n o kọ̀ láti yí padà.
But now, I neutralize the power.
Ní àkókò yìí, mo bà agbára náà jẹ́.
I swallow the power.
Mo gbé agbára náà mì.
And I render you useless.
Bẹ́ẹ̀ ni mo sọ ọ́ di yẹpẹrẹ.
Watayama, till you will come back to me.
Títí tó fi padà sí ọ̀dọ̀ Èmi ni Olúwa Ọlọ́run
I am the Lord. Lord of all universe.
Tó òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn nípa gbogbo ìran ìkìlọ̀ tí bàbá yìí fi ránṣẹ́ sí Pásítọ̀ Jerry Eze? Kí lẹ rí sí i, pàápàá bó ṣe jẹ́ pé gbajúgbajà pásítọ̀ tí gbogbo ọmọ Nàìjíríà máa ń jí gbọ́ yìí náà ni ọ̀rọ̀ ìran yìí lọ sí lákòókò yìí? Ẹ ṣe tiẹ̀ mọ̀ pé báwọn èèyàn bá jí láàárọ̀ kùtùkùtù báyìí tí wọ́n máa ń gbọ́ Jerry Eze, àwọn míì àti ẹ̀ máa send link sí àwọn contact wọn láì ṣe pé wọ́n béèrè fún ẹ̀, tó sì jẹ́ pé inú máa ń bí àwọn míì bọ́ bá ti ń send àwọn link yẹn sí wọn, torí wọn ò béèrè fún, wọ́n sì ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ. Ẹlòmíì ò tún wá ní gbọ́ràn o, á tún send ẹ̀ lọ́jọ́ kejì. Ẹ̀rí pó lágbára nǹkan tí ọ̀rọ̀ ẹ̀sìn máa dálẹ̀ ní Nàìjíríà yóò tiẹ̀ ti dálẹ̀ ní kọ́lọ́hún kó ṣàánú wa. Ẹ̀yin èèyàn wa, ẹ dá sọ̀rọ̀ yìí o, báwo ló ṣe rí lọ́dọ̀ yín, ìran tí bàbá yìí sọ àti gbogbo ohun tẹ́ ẹ rò nípa Pásítọ̀ Jerry Eze lórí ọ̀rọ̀ tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn ti sọ jáde? Drop your comment, remember to like and follow us. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ?
Ẹ tí ì pàdé wòlíì yín ló fà á. Ṣùgbọ́n a rán mi sí ọ lónìí, daddy, a rán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.